Máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ ti yín o. Àkáàárọ̀, àkáàsán, àkúrọ̀lẹ́, ẹ̀kálẹ́, ibikíbi tẹ́yìn bá ti ń wò wá àti lásìkò tẹ́yìn ń wò wá, mo kí wa kú dédé àsìkò náà. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Oṣù yìí ti pin, ìgbésí ayé wa ò ní pin. Oṣù yìí ti parí, dáadáa ò ní parí láyé wa o. Oṣù yìí ti tán lónìí, ìgbésí ayé wa dúndùn tó wà bẹ́ẹ̀ kò ní tán o. Kò sí bí oyin ṣe lè wà tó ká má bàdùn lára ẹ̀. Adùn ayé wa ò ní gbẹ lágbára Ọlọ́run. Bóṣù yìí ṣe wá kẹ́rù tó lọ, tóṣù míì tuntun fẹ́ wọlé yìí, àwa ò ní bá oṣù yìí lọ o. Torí gbàgbèjà àwọn èèyàn ni wọ́n kú lónìí, ẹlòmíì mọ̀, ẹlòmíì ò sì tí ì mọ̀. Ẹ gbọ́, oṣù yìí ò ní bá bó ti ń parí lọ, àwọn ò ní parí, ayé wa ò ní parí lágbára Ọlọ́run. Oṣù tuntun míì tá a mú lọ́la yìí lágbára Ọlọ́run yóò dé bá wa láyé láàyè àti láyé ìdùnnú, yóò wá jẹ́ ìbẹ̀rẹ̀ ohun rere nínú ìgbésí ayé wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tuntun, ètò ọ̀rọ̀ tó lọ, ọ̀rọ̀ tuntun lọ́jọ́ tuntun níjọ́ tuntun nígbà tuntun tá a tún gbédé lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, tá a sì fi kalẹ̀ sí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, lórí Instagram a wà lórí gbàgede ìmọ̀_22, lórí TikTok a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ máa follow wa láwọn gbogbo àyè tá a dárúkọ yìí. Àmọ́ lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀ ẹ́. Ẹ jẹ́ n fàsìkò yìí dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ọmọ Yorùbá káàkiri ayé. Bá a kúkú ṣe ń sọ tó ṣe Yorùbá bọ̀ wọ́n ní bá a gúnyán nú odó bá ti bẹ̀ nú èpo ẹ̀pà ẹni yòó yòó o. Báwọn kan tiẹ̀ tí òun kò jẹ́ pé wọ́n ti sọ mí dọ̀tá, wọn ò bá mi dá sí mọ́. Ẹlòmíín ní máa dáràn ẹ̀ ògbèjà Tinubu àní dá sí ẹ mọ́. Bẹ́ẹ̀ làwọn kan sì ń ṣàánú. Mọ́mì wa, dádì wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọwọ́ bàpò tẹ́ ẹ bá mi ṣèyá Joshua láàánú, aláàánú ò ní hàn yín, aláàánú ò ní jìnnà sí yín. Ẹ̀yin tẹ́ ẹ sì ní lọ́wọ́ tẹ́ dágun lásìwà náà, tẹ́ ẹ ṣe bí ìpẹ́ gbọ́, aláàánú ò ní hàn ẹ̀yin náà lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run ẹ̀ ní wówó tì. Gbogbo ìgbà tẹ́ ẹ bá wá láàánú, Ọlọ́run ẹlẹ́dàá yóò máa gbàdúrà yín ni. Mo fàsìkò yìí dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn ẹni méjì kan, specially Mr and Mrs ẹni Ọlọ́run mọ̀ l'Amẹ́ríkà. Gbogbo ìgbà, gbogbo ìgbà, kò sí ní tá a gbé lórí platform yìí àfi bí ìpa àwọn ìyá yẹn ni wọ́n dá platform yìí sílẹ̀ ní atọ́kọ àtìyàwó wọn, Mr and Mrs ẹni Ọlọ́run mọ̀ dọ́là mi ò morúkọ wọn, wọ́n ní ká má dárúkọ, ṣùgbọ́n gbogbo ìgbà báyìí ni wọ́n máa ń fún wa, ni wọ́n máa ń fún wa, ni wọ́n máa ń fún wa. Wọ́n ti tún fún wa ní 200,000 ní àná, ó ti wọlé, wọ́n ti fi jíṣẹ́. Mọ́mi wa kan láti Amẹ́ríkà, àwọn náà fún wa ní 500,000. Ẹ̀ aláàníìdí 2.5 million láti fi kan bẹ̀ yẹn, àti sílẹ̀ o àti páànù o, gbogbo ẹ̀ lálá nídìí. Ṣùgbọ́n mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, lágbára Ọlọ́run, owó páànù ti yọ, owó páànù ti yọ, wọ́n sì ń kàn báyìí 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 bí mo ti ń sọ̀rọ̀ yìí. Okòwò sílẹ̀, mo mọ̀ pé yẹn náà ó pè é. Lẹ́yìn yẹn, a ṣe burglary, a rẹ̀ ilẹ̀, a ṣe window, ilé bá parí, kárẹ́lé kádẹ́kùn, ó parí, ilé ti parí nù. Ó wá kú kákan àwọn nǹkan pẹ́pẹ́, a fẹ́ kó furniture síbẹ̀, a fẹ́ ṣe electricity, ọ̀pọ̀ electricity wà ń bẹ́ already, kákan ṣe wiring àwọn ibi tá a ṣe kọ́, ó parí, ilé bá parí o. Gbogbo tá à ń wí, tá à ń wí, tá à ń wí, gbogbo ẹ̀ láàárín 5 to 6 million, Ọlọ́run ti parí ẹ̀.
Mo tún ṣe ń fàsìkò yí appeal sí gbogbo ẹ̀yin onínúdúdùn ọlọ́rẹ̀, ẹ má gbàgbé wa, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tẹ́ ti náwó sí wa, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ kú àìjẹ́ kó sú yín. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti fún wa tẹ́lẹ̀, wọ́n tún fún wa sí i títí. Àwọn kan ní bàbá gbàgede ojú òní tí ẹsẹ̀ ilé ìyá jẹ́ kíkọ́. Nígbà kan ẹ̀rù ń bà mí, àmọ́ nísìnyí ẹ̀rù ò bà mí mọ́, torí mo rí pé àwọn kan sì nífẹ̀ẹ́ mi, wọ́n sì dúró tì mí. Ẹ̀rẹ́ kó tóbìnrin yìí sọ yìí, ojoojúmọ́ ni máa ń rántí. Ó ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín. Ó jí ṣàdúrà fún mi láàárọ̀ yìí ni nígbà tí mo fi lé yẹn hàn pé wọ́n ti ń kàn án. Ó jí ṣàdúrà fún mi láàárọ̀ yìí. Èmi wá sọ fún pé àwọn tí wọ́n ṣe é lóore ni kó máa ṣe ládùúà. Èmi ń tèmi, ọmọlanke tó bá wọn kẹ́rù lèmi, àwọn tó lẹ́rù gangan ni kó máa ṣàdúrà fún. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ibẹ̀ ẹ kọ́ ni mò ń lọ, mo yà síbẹ̀ ni. Ibi tí mò ń lọ lónìí, ó ní àwọn iṣẹ́ tí olóyè Sunday Igboho rán sí gbogbo àwọn ọmọ Yorùbá. Èmi ti ń retí nǹkan yìí ti pẹ́, ṣùgbọ́n mo dúpẹ́ pé àrígbà lánàá. Ọ̀dọ́ bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé Monday jẹta ni wọ́n ti sọ, ṣùgbọ́n ṣe tó èmi lọ́wọ́ lánàá ni. Kódà àwọn staff mi ṣáájú mi rí, torí àwọn oníròyìn wa wọ́n fi ṣojú máa láyọ̀ lánàá. Èmi ò tiẹ̀ mọ̀, àfìgbà tí mo rí táìtù yẹn lé, mo wá pe ọ́fíìsì ní wọ́n á sọ wípé Olóyè Ìgbòho ti ránṣẹ́ ẹ̀. Mi ní mi mọ̀, wọ́n ṣẹ̀ wá fún mi ní write up yẹn. Lánàá òde yìí, olóyè Ìgbòho tún ránṣẹ́ míì. Ṣe rí bàbá yẹn? Bàbá ni máa pè wọ́n nínú Quran, nínú tírà tí ṣe Kádàm ẹni lọ́rìn kọlọ́bà àfọ̀rúnkẹ́ bàbá yẹn. Nínú tírà tí bàbá yẹn kọ, ó sọ níbẹ̀ pé iná kẹbíra bìlà ilimi mọ́ alikubara ilimi mọ́ alisugara iná sọ̀gíra làwù ilimi mọ́ alikubara. Bọ́mọdé bá nímọ̀, ó máa dàbí àgbàlagbà ni. Àgbàlagbà tí ò nímọ̀ máa dàbí ọmọdé ni. Bọ́mọ kékeré bá ní ntàgbà ní lọ́wọ́, ó ti dàgbàlagbà, bàbá lápè. Bàgbàlagbà bá sì ní tí ò ní ntàgbàlagbà ní lọ́wọ́ tó lè fi qualify ẹ̀ lágbàlagbà, tá a bá nípò ọmọdé, yóò máa jẹ́ ni téèyàn máa rí dínkù ni. Olóyè Ìgbòho ní ntàgbàlagbà fi ń ṣe àgbàlagbà lọ́wọ́, bó tiẹ̀ tí òun kò jẹ́ pọ́mọdé ni, ṣùgbọ́n ní tí gbogbo wa ìfi lè pè ní bàbá, ó ní lọ́wọ́. Nítorí ẹ̀, bàbá Sunday Ìgbòho, bàbá ló jẹ́ sírú wa, nítorí pé ó ní tá a lè fi pè ní bàbá lọ́wọ́. Now, Sunday Ìgbòho pẹ̀lú ibi tó tún wà yẹn, kò tún filẹ̀ Yorùbá sílẹ̀. Ohun tó wà lórí ẹ̀mí ẹ̀ tó jẹ́ number one, ó ní freedom Yorùbá. Báwo nílẹ̀ Yorùbá ṣe fẹ́ gba òmìnira ló kàn án? Ṣùgbọ́n o, ohun tèmi ń sọ tọ́pọ̀lọpọ̀ fi ṣì mí quote, tán fi ṣì mí gbọ́, Ìgbòho náà ti sọ the same thing. Gbogbo àwọn tó ń ṣépè fún mi, tí n bá ka tí Ìgbòho sọ, mo wá fẹ́ wò bóyá ẹ máa ṣépè fún Ìgbòho náà. Bí mo ṣe rí tí mo fi ń sọ̀rọ̀, Ìgbòho náà ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́ tí mo fi ń sọ̀rọ̀, Ìgbòho náà ti gbọ́ bẹ́ẹ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìkan náà ni, ọ̀rọ̀ aṣièrè ni ó yàtọ̀. Ẹ má jà kalẹ̀ Yorùbá, ẹ má jà ṣe báyìí. Tẹ́mi ń pariwo táwọn kan ṣì mí gbọ́, ẹ ó ti jáde báyìí. Ìgbòho ti jáde sọ̀rọ̀ pé láwọn tó ń tẹ̀lé òun tòun o, tí wọ́n dẹ̀ nígbàgbọ́ nú òun, ó ní kò sí tó kàn wá pẹ̀lú ebi ń pa wá protest. Ó ní kò sí tó kàn wá o. Ó ní tó kan àwa ní protest. Ó ní tẹ́ bá rí táwa jáde ṣe protest kan lórí pé Yorùbá nation látòrí ẹ̀ ṣe, ó ní lórí pé Yorùbá fẹ́ lọ ni, bẹ́ẹ̀ bá rí wa tá a jáde protest. Ó ní gbogbo ọmọlẹ́yìn òun, ó ní lóhun o, high chief ló pé, ó ní High Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ó ní in totality I against the forthcoming rally. Máa kà fún wa, gbogbo wa gbọ́. Olóyè Ìgbòho ti gbẹnu gbogbo Yorùbá sọ̀rọ̀, àfi Yorùbá tó bá sọ pé kò kàn òun.
Ihun tí mò ń pariwo látijọ́ yìí, tọ́pọ̀lọpọ̀ rò pé bóyá bàbá gbàgede ò mọ tó ń sọ, kò ní làákàyè, ó sì gbowó lọ́wọ́ Jagaban, ó ń gbèjà ẹ̀. Kò sẹ́ni wéré wèrè ló máa lóun fẹ́ gbèjà Jagaban. Á gbèjà Jagaban, à ń gbèjà lẹ̀ Yorùbá, torí pé Jagaban bó ṣe wà yẹn, kì í ṣe Jagaban ara ẹ̀ mọ́, Jagaban Yorùbá ni. Àwọn tí wọ́n dẹ̀ láwọn fẹ́ ṣe protest, mo sọ bí lánàá pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ló jẹ́ pé ebi ń pa wá ní reason tó fẹ́ fi ṣe protest, it is justifiable. Yorùbá ní, òyìnbó ní, "Hungry man is an angry man." Ìyẹn ò ṣe big deal, but major reason tó fẹ́ fi ṣe, ó ti yàtọ̀ sí reason táwọn èèyàn rí. Inú mi wá dùn pé Ìgbòho fúnra ẹ̀ rí. Ẹ̀yin tẹ́ wá ṣépè fún mi, mo fẹ́ kẹ́ máa wá ṣépè fún Ìgbòho lórí comment náà sìn, because n tó sọ rèé. Nǹkan méjì ni Ìgbòho ti ṣe é sìn. Ìtó sọ Monday ni mo kọ́ fẹ́ kà yìí, ìtó tó wá sọ lánàá, tó sọ tó fi challenge Tinubu fúnra ẹ̀, tó fi challenge Tinubu fúnra lára lára rẹ̀, máa kà yẹn náà. Ìyẹn ló ṣe lánàá. Message àkọ́kọ́ rèé, hardship. Máa play ẹ̀jọ́ o, kọ́ lè mọ̀ pé kì í ṣe pé mò ń kà lórí o, máa bá mi ṣú ẹ o. Hardship: Igboho kicks against planned protest. Punch newspaper ló wà o, ọdún Daily Post láti report eléyìí. Daily Post lọ gbé láti inú Punch. Punch ní Igboho bá sọ̀rọ̀ direct. Punch ló interview Igboho. Now, into ìtumọ̀ ń tà kà ní pé ìnira tó wà nílùú, Sunday Igboho ó bẹnu àtẹ́lu èròǹgbà ìwọ́de tó fẹ́ wáyé yìí. Sunday Igboho bẹnu àtẹ́lu. Ẹ ṣó píṣọ̀ Igboho tá à ń bá stand sọ̀rọ̀ ẹ̀ fún wa. Now, òyìnbó yẹn bẹ̀, write up yẹn wá lọ báyìí pé Yorùbá Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, has kicked against the proposed protest scheduled for August 1 across Nigeria over the hardship in the country. Ohun tá a kà ní pé ajàjàgbara fúnlẹ̀ Yorùbá tàbí agbẹnusọ fún àwọn tí wọ́n ń pèpè tàbí olórí tàbá síwájú fún àwọn tí wọ́n ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá, tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Adéyẹmọ, tí gbogbo ayé pè ní Sunday Igboho, ó ti bẹnu àtẹ́ lu èròǹgbà láti fi ṣe ìfẹ̀hónúhàn tàbí ìwọ́de tí wọ́n fẹ́ ṣe ní ìjọ́ kìíní oṣù tó ń bọ̀ ní ọ̀la yìí káàkiri ilẹ̀ Nàìjíríà nítorí ìnira tó wà ní Nàìjíríà. In a statement issued late Monday night, Igboho said since the assumption of office by President Bola Ahmed Tinubu on Monday 29th last year, he has implemented policies which his predecessors lacked the political will to pursue. Igboho sọ pé láti ìgbà tí Bọ́lá Ahmed Tinubu ti di president ní May 29 ní ọdún tó kọjá, ó ti ń ṣe àwọn nǹkan kan, ó ń gbé àwọn nǹkan kan ṣe tó jẹ́ pé ìjọba tó kọjá kò ní agbára òṣèlú láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n lélẹ̀ tó jẹ́ pé Tinubu ṣe bẹ́ẹ̀. He said challenges abound in every country and President Tinubu was doing everything to curb the hardship bedeviling the country. Ó ní pé oríṣiríṣi ìpèníjà ló jẹ́ pé ó sodo rọkiri kálẹ̀ Nàìjíríà lélẹ̀, tó sì jẹ́ pé ààrẹ Tinubu ó ṣe gbogbo ntágbára rẹ̀ ká láti rí wípé ìnira o ó dohun gbàgbé nílùú Nàìjíríà. Ìgbòho tún sọ síwájú pé Ìgbòho added that while the right to peaceful protest was enshrined in the nation's constitution, It did not extend to calls for an unconstitutional regime change, noting that during President Buhari's 8 years tenure, there were no such protests for regime change from the southwest, even when the people faced oppression and atrocities by the Fulani terrorists. Wọ́n ní Ìgbòho fi kún wípé bó tiẹ̀ ti wù kó jẹ́ pé nínú òfin Nàìjíríà, ẹ̀tọ́ ni fún wa láti ṣe ìfẹ̀hónúhàn tó jẹ́ pé kò ní mú wàhálà lọ́wọ́ rárá. Wọ́n ló wà nínú òfin. Wọ́n ní ṣùgbọ́n kò sí nínú òfin wípé ká máa pè fún wípé dandan o, àfi kí wọ́n change government, àfi dandan ẹni tó wà bẹ́ẹ̀ kó kúrò lórí oyè dandan, bí irú tí wọ́n fẹ́ ṣe yìí. Ìpèpè pé dandan àfi kí ìjọba tó wà ńbẹ̀ kó gbá wọlé, kíjọba míì wọlé, wọ́n ní kò sí nínú òfin, pàápàá jùlọ fódìdí ọdún 8 tí Buhari lò lórí oyè, tí ò sí ẹnìkankan ní àtìlẹ̀ Yorùbá wá tó ṣe irúfẹ́ ònúwọ̀n yìí, pẹ̀lú bí Fúlàní ṣe fìyà jẹ àwa Yorùbá tó àti àwọn ìwà àwọn ìgbésùmọ̀mí táwọn Fúlàní yìí wù. Pẹ̀lú ẹ̀ náà, ààrẹ nìkẹ́ni nílẹ̀ Yorùbá kó fi ẹ̀hónú hàn wípé dandan àfi kí Buhari o kó kúrò lórí oyè. He said, "I, Chief Sunday Igboho, I am issuing this press release in response to the planned protest by some unknown and faceless individuals who are working to disintegrate the country." Wọ́n ní èmi o tí mo jẹ́ Olóyè Sunday Igboho, mo ń fi ìfohùnlédè yìí síta láti dáhùn sí èròǹgbà àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe fi ẹ̀hónú hàn, láwọn tó jẹ́ pé wọ́n kùnà láti gbé ojú wọn jáde, tí wọ́n sì ń hóná lábẹ́lẹ̀ sí ìdí ọbẹ̀ tí ò lépo nú, ní ìwà tó jẹ́ pé eléyìí o láti dojú ìjọba bolẹ̀ ní Nàìjíríà ni. Since President Bola Ahmed Tinubu assumed office on May 29, 2023, he has implemented revolutionary policies which his predecessors lacked the political will to pursue. Wọ́n ní látìgbà tí Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀ o, láti May 29, àwọn ó ti gbé àwọn iṣẹ́ kan ṣe, láwọn iṣẹ́ tó jẹ́ pé ó lè mú àyípadà bá ilẹ̀ wa lélẹ́yìí tó jẹ́ pé ìjọba tó kó gbá sílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú òṣèlú tirẹ̀ kò ní agbára láti ṣe bẹ́ẹ̀. These bold steps have unsurprisingly unsettled those who believe it is their birthright to rule Nigeria, and in response, there have been attempts to undermine his administration, particularly on social media, with the aim of creating discord between the government and the people. Wọ́n ní lélẹ́yìí tó jẹ́ wípé àwọn ìgbésẹ̀ tí ìjọba Tinubu gbé yìí, ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu gbáà fún àwọn tí wọ́n ti nígbàgbọ́ pé iṣẹ́ òṣèlú àti ìjọba ìṣèjọba nílùú Nàìjíríà o, ó jẹ́ nǹkan ìní wọn tó sì jẹ́ ogún ilẹ̀ wọn. Wọ́n ní àwọn ẹni yìí o kò tẹ́ wọn lọ́rùn rárá gbogbo àwọn ìwà tí Tinubu ń wù yìí, pàápàá jùlọ tó jẹ́ pé kò ṣe ohun tí wọ́n rò òun kọ́ ni wọ́n bá. Wọ́n nítorí ìdí eléyìí, ó ti wá fa ìbànújẹ́ tó pọ̀ fún wọn, ó sì fa àtakò láti ọ̀dọ̀ wọn síjọba tó wà lóde yìí lélẹ́yìí tó jẹ́ pé wọ́n ò bẹ́ṣùgbẹ́gbà bí wọ́n ṣe máa léjọba yẹn kúrò lórí oyè òní wọ́n wá. Recently, láìpẹ́ yìí, we have become aware of notice from unknown individuals threatening 10 days of rage beginning August 1st, 2024, under the slogan "Tinubu must go." Wọ́n ní pé Láìpẹ́ yìí ni a gbọ́ tí àwọn kan fi léde, tí a sì mú àwọn wo ló jẹ́ o, tí wọ́n dúnkokò ọjọ́ 10 jáde wípé láàárín ọjọ́ 10 yẹn ni pé ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024, tí í ṣe ọjọ́ 1 of August, wípé wọ́n fi léde ní abẹ́ ìfohùnṣọ̀kan wípé dandan o, àfi kí Tinubu kẹrù ẹ̀ kó kúrò lórí oyè. Tinubu must go. While the right of peaceful protest is enshrined in our constitution, it does not extend to call for an unconstitutional regime change. Wọ́n ní lóòótọ́, bó tiẹ̀ tí òun kò jẹ́ pé ó wà nínú òfin ilẹ̀ Nàìjíríà wípé dandan a lè ṣe ìwọ́de nítorí àlàáfíà tí ò ní sí wàhálà nínú. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, kò sí níbikíbi nínú òfin wípé dandan o, àfi ká pè fún ìjọba kó gbá sílé láìsí nínú òfin. Wọ́n ní kò sí tó jọmọ́ bẹ́ẹ̀ o. It is worth noting that during President Buhari's 8 years tenure, there were no such protests for regime change from the southwest, even when our people faced oppressions and atrocities by Fulani terrorists. Wọ́n ní lélẹ́yìí tó tiẹ̀ jẹ́ pé ọdún 8 tí Fúlàní tí Tinubu Buhari lò, wọ́n ní ààrẹ nìkẹ́ni tó jáde láti ilẹ̀ Yorùbá wa àbí láti ibikíbi láti fẹ̀hónú hàn pé ó di dandan kí Buhari kúrò lórí oyè, kódà kó jẹ́ pé gbogbo ìgbà tí Fúlàní tí wọ́n ń fìyà jẹ wá, tí wọ́n sì ń hùwà bíi pé àwa jẹ́ ọmọ ẹrú sí wọn, àwọn jẹ́ ọ̀gá wa, ààrẹ nìkẹ́ni tó jáde ilẹ̀ Yorùbá o, gbogbo wa agbésára ni. Eléyìí ni ìfohùnlédè tí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó fi léde lórí ọ̀rọ̀ protest. Bẹ́ẹ̀mi ṣe rí nígbà yẹn tí mo fi sọ, òun náà ni Ìgbòho náà wá sọ yìí, tó sì paláṣẹ pé àwa ọmọ Yorùbá oní tiwa o, àwa ò protest. But having said that, kò compulsory fún gbogbo Yorùbá láti gbọ́ ohun tó sọ. Kódà àtẹni tó tẹ̀lé tó nígbàgbọ́ sí pàápàá, it's not compulsory fún yàn láti tẹ̀lé. Nọ́mbà tó o bá fẹ́ ni, kò ń ṣe nọ́mbà túláàsì. Ohun tí mi náà ń sọ níjọ́ yẹn rèé wípé àwọn tí wọ́n fẹ́ protest yìí, ohun tó ń gbà lérò ọ̀tọ̀, ohun tó ń portray fún wa ọ̀tọ̀. Tó bá jẹ́ tó ń portray fún wa ó ní reason tó fi fẹ́ ṣe protest ni, no problem. Dáadáa tiwa náà ni ló máa jáde ńbẹ̀. At least kan sọ pé dandan àfi képo di ₦200, dandan dandan àfi kẹ́ sọ diesel di 400, dandan dandan rice, àpò rice ó gbọ́dọ̀ di 20,000. Ṣé dùnú kọ́ ní dùnú ní? Àmọ́ lẹ́yìn ọ̀fà òjé ló kàn. Ohun tó sì wà lẹ́yìn ọ̀fà jòjé lọ. Òun là ń sọ. Gbẹ̀mí ṣe rí, ó ní Sunday Igboho náà ṣe rí. Ó ní ẹnu Yorùbá ni wọ́n gbà sọ̀rọ̀ yìí. Tó bá sì jóun la tẹ̀lé lóòótọ́, ẹ jẹ́ ká ro bẹ̀ wò. Now, Ìgbòho wá dúró bẹ̀ o, torí mo sọ lánàá náà wípé bẹ́ẹ̀mi náà ò ṣe dúró. Ṣe rí, mo rí kinní kan láàrin èmi àti Ìgbòho. À ń ṣe ọmọ ìlú kan náà, a kì í sì ṣe ọmọ bàbá kan náà, ṣùgbọ́n mo rí kinní kan náà, ọ̀rọ̀ àwa méjèèjì, ó dàbí pé ọ̀rọ̀ wa dọ́gba sánmà o. Ó dàbí pé rònú kan náà lèmi àti bàbá yẹn jọ ní papọ̀. Bí mo ṣe máa ń ronú nígbà míì, mo rí kó máa ń papọ̀ mọ́ tí Ìgbòho nígbà míì, because bí èmi ṣe rí náà ṣe rí níjẹta, níjọ́ Friday, níjọ́ Saturday, bí mo ṣe sọ̀rọ̀ gan rèé táwọn èèyàn ṣe, táwọn tó máa ṣépè tọrọ òye ṣépè fún mi. Nígbà tó dẹ̀ tún di àná, mo tún jáde wá, mo wá pe Tinubu ṣàkíyèsí. Jẹ́jẹ́ mọ̀ pé ohun tí Sunday Igboho sọ ní Monday lórí ẹ̀hónú, wọ́n tún wá tuntun míì sọ ní àná yìí, tó jẹ́ pé wọ́n fi sọ̀rọ̀ fún Tinubu náà ni. Kì í wá ṣe lórí ẹ̀hónú o rárá, Bẹ́ẹ̀ bá gbàgbé, Sunday Igboho sọ nínú lẹ́tà ta kà tán yìí wípé ìtókun àwa Yorùbá ó ní Yorùbá Nation. Ó ṣẹ̀ṣẹ̀ wá tún dìde, ó tún wá gbéwèé, ó gbé báírò, ó wá ṣẹ̀ṣẹ̀ wá kọ lẹ́tà sí bàbá Tinubu. Lẹ́tà wo? Lẹ́tà ìrántí wípé lẹ́tà tá kọ tẹ́lẹ̀, ṣe gbàgbé wípé kẹ́ ẹ conduct referendum láti fi mọ ta ló ṣetán láti lọ, ta ni ò ṣetán láti lọ nínú àwọn ọmọ Yorùbá. Ó tán pé referendum ní bí ìdìbò, wọ́n á conduct ẹ̀ láàrin gbogbo Yorùbá. Ẹ gbọ́, ṣẹ́yìn fẹ́ bá Nàìjíríà lọ? Ẹ gbọ́, ṣẹ́yìn náà ṣetán láti join Yorùbá Nation? Ìyí tó bá wéèjù níjọba máa sign. Ìyí tó bá ti wéèjù, táwọn tó láwọn máa bá Yorùbá Nation lọ, tí wọ́n bá ti pọ̀ ju àwọn tí wọ́n sọ pé àwọn fẹ́ bá Nàìjíríà lọ, definitely Yorùbá Nation ti win, and it is incumbent and mandatory on that government to free that nation to go. Ó ti dandan fúnjọba yẹn láti free Yorùbá Nation yẹn láti lọ. Tó bá conduct referendum yẹn, tá a bá rí tí 70% ọmọ Yorùbá bá sọ pé sẹ́ bàbá, àwa ń lọ Yorùbá Nation ni, àbá Fúlàní ṣe mọ́, tó bá jẹ́ tó ní kálukú tẹnumọ́ nìyẹn. Wọ́n kó Yorùbá 20 million lẹ̀ out of 200 million plus tí Nàìjíríà jẹ́. Ká ní Yorùbá, ká ní pé ká ní Yorùbá jẹ́ 60 million. Nínú 60 million yẹn, ká wá rọ́mọ Yorùbá tó jẹ́ bíi 35 million or 40 million ló sọ pé dandan Yorùbá Nation làwọn fẹ́. No how, Yorùbá Nation ti win. Èsì referendum yẹn ni pé Yorùbá is going. Àwọn tí ò bá wá tẹ́ lọ́rùn, lẹ́yìn tó bá create Yorùbá Nation, àwọn míì lè jáde pé kò bound on us, we are going with Nigeria. Àwọn kan lè sọ bẹ́ẹ̀. All what they need to do is to become Àtìkù ní Nàìjíríà, ní Yorùbá Nation. Ọmọ Nàìjíríà ni wọ́n, wọ́n ń ṣọmọ Yorùbá Nation. Torúkọ kórúkọ tá a bá sọ country wa, àwọn ò ní máa bá wa jẹ́ ọmọ ìlú bẹ̀. Bó tiẹ̀ tí kò jéde kan náà là ń sọ, wọ́n á jàtọ̀ òun rìn wà náà máa jẹ́ yẹn. Gbogbo tá a bá dẹ̀ ṣáàjì wọn, wọ́n gbọ́dọ̀ máa san. But wọ́n ní acknowledge country wa as a country lọ́dọ̀ tiwọn, but they must abide by the rules and regulations of our country fáwa tá a bá Yorùbá Nation lọ. Now, Olóyè Ìgbòho wá ń pè fún conduct of that referendum. Wọ́n ti kọ́kọ́ lẹ́tà kan tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní bí oṣù mélòó sẹ́yìn tí wọ́n kọ sí Tinubu, the same Tinubu tí wọ́n kọ sí nígbà yẹn. Wọ́n sì ń retí èsì, ṣùgbọ́n wọ́n rí i pé kò fún wọn lésì. Lẹ́sẹ̀kẹsẹ̀ lólóyè Ìgbòho ní àná òde yìí ló tún wá dìde, ló tún gbé lẹ́tà míì dìde pé bàbá Tinubu, ṣe gbàgbé, no be ṣeré-ṣeré o, Yorùbá mean láti kúrò ní Yorùbá ní láti kúrò Nàìjíríà o. We want to have our own nation now. Bó ṣe lọ rèé. Referendum, Yorùbá Nation agitator writing reminder to Tinubu, says Igboho. 31st July 2024 náà report ọ̀rọ̀ ìbẹ́ta náà, 38 ni wọ́n kọ. Yorùbá Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, has said the group would write another letter to President Bola Ahmed Tinubu demanding a referendum to enable Yoruba people to break away from Nigeria. Ìwé yẹn sọ báyìí wípé referendum tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan, wọ́n ní Yorùbá Nation agitators, wọ́n ní wọ́n kọ ìwé ìrántí sí Tinubu. Ìgbòho sọ bẹ́ẹ̀. Wọ́n wá sọ pé ẹni tó jẹ́ pé àjẹjàngbara fún ilẹ̀ Yorùbá, fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, Sunday Adéyẹmọ Ìgbòho, Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, wọ́n ló ti kọ lẹ́tà àbó ti sọ wípé ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà máa kọ lẹ́tà sí President Tinubu láti béèrè fún, láti máa rán létí fún ìbéèrè wa ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ni pé Yorùbá fẹ́ pín kúrò lára Nàìjíríà. Wọ́n ní Sunday Adéyẹmọ nínú ìfọ̀hùnlóde tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Punch newspaper ní ọjọ́ Tuesday, ìyẹn ní àná òde yìí, wọ́n ló sọ pé ó di dandan ká kọ ìwé ìrántí sí president ìlú yìí, ìyẹn ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé lẹ́tà tá a kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ààrẹ kùnà láti dáhùn ìbéèrè náà o. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé òpin oṣù tó kọjá tí ń ṣe June ni a ti sọ nínú lẹ́tà náà pé a fúndà láti dá wa lóhùn. Ìgbòho tún sọ síwájú pé Tinubu's response to the reminder would determine the next line of action by the group. Noted that his agitations would not join the proposed, his organization will not join the proposed national hunger protest, since the aim of the demonstration was not in line with the aspirations of the Yoruba Nation agitators. Ìgbòho wá sọ pé ohun tí Tinubu bá sọ àbí n tó bá ṣe lẹ́yìn tó bá gba lẹ́tà tá a bá kọ sí tán, ìyẹn ni pé lẹ́tà ìrántí tá a bá kọ sí, bó bá ṣe ṣe sí ló máa tún fi hàn wá kí ni nǹkan tá a máa ṣe next, tá a máa ṣe lẹ́yìn ẹ̀, the next line of action, ohun tá a ṣe lẹ́yìn rẹ̀ tí ẹgbẹ́ Ìlànà Oòduà ó ṣe, òun náà ni ó sọ fún wa. Ìyẹn ni pé bí Tinubu bá ṣe ṣe sí ló máa sọ fún wa. Noted that his organization would not join the proposed national hunger strike. Ó tún tún sọ ń bí wípé ẹ jẹ́ kó yé yín o wípé àwa Ìlànà Oòduà láéláé àní darapọ̀ mọ́ ìwọ́de ìfohùnwọ́de tí àwọn èèyàn fẹ́ ṣe o ní August 1st. Àwa ò ní àní darapọ̀ mọ́ wọn. Ìdí ni pé ohun táwọn fẹ́ ṣe yàtọ̀ sí ní táwa ń béèrè lọ́wọ́ Nàìjíríà. Yorùbá Nation làwa ń béèrè, ọ̀tọ̀ ní táwọn ń béèrè o. Ask if agitation for Yoruba Nation had stopped with this perceived lull in the activities by members of the group, Igboho said, "The struggle for Yoruba Nation has not stopped. We are very much on, and our activities on its realizations are still ongoing." Wọ́n ní wọ́n bi Ìgbòho léèrè wípé ṣé gbogbo ọ̀rọ̀ lórí Yorùbá Nation ti parí ni? Ṣé ẹ jà fún Yorùbá Nation mọ́ ni? Nítorí wípé gbogbo àwọn tẹ́ máa ń ṣe tẹ́lẹ̀ lórí ìgbà Yorùbá Nation, gbogbo ẹ̀ ló ti dúró, àárí nǹkan kan mọ́ káwọn ẹgbẹ́ yín ṣe. Ìgbòho wá sọ pé láéláé o, ẹ padà òde àdáni, kò sí ní tó jọ o, kò sí ọ̀rọ̀ lórí Yorùbá Nation kankan ò parí o, a sì wà lẹ́nu rẹ̀, a sì máa ní kó lẹ́nu ẹ̀ títí tá a fi gba Yorùbá Nation. We are very much on, and our activities on its realization are still ongoing. You may think there is a lull, but a lot of efforts are being intensified through a peaceful approach to achieve our aims and aspirations. Ìgbòho sọ pé lóòótọ́ o, ẹ lè rí wa ká panu mọ́ kó dàbí pé kò sí nǹkan kan mọ́, ṣùgbọ́n ṣe ló jẹ́ pé àwa a nífẹ̀ẹ́ sí ìmá béèrè kan lọ́nà ẹ̀tọ́, ká sì gba ọ̀nà ẹ̀tọ́ ṣe nǹkan náà ju ká máa fi ọ̀nà jàgídíjàgan ṣe lọ. Nítorí ẹ̀ lẹ ṣe rò pé ìbéèrè fún Yorùbá Nation ti parí. Kò parí o, ṣùgbọ́n à ń rìn ní ọ̀nà ẹ̀tọ́ ni, Àárín ní ọ̀nà jàgídíjàgan. On the demand of the group for the referendum, he further said, on the letter we in the Yoruba Nation movement under the umbrella of Ìlànà Oòduà headed by Professor Banji Akintoye wrote to President Bola Ahmed Tinubu regarding a referendum giving June 24 as deadline. We are going to forward a reminder to Mr. President, and his response will determine our line of action. Ó wá sọ pé lórí wípé lẹ́tà tá a kọ tá a fi ń béèrè fún referendum lọ́dọ̀ President Bola Ahmed Tinubu, tá a ti kọ, tá a sì sọ fún pé a fún di June oṣù tó lọ yìí kó fi dá wa lóhùn lórí ṣé referendum máa wáyé àbí kò wáyé, tó sì jẹ́ pé Tinubu kò sọ nǹkan kan lé lórí. Ó ní a máa tún kọ ìmí o, ìmí ìtawà akọni àwa jẹ́wèé ìrántí tá a kọ sí Tinubu o láti fi rán létí wípé a kúrò lórí ọ̀rọ̀ wa o, a sì fi ẹsẹ̀ méjèèjì múlẹ̀ lórí ìbéèrè fún Yorùbá Nation pé a fẹ́ kúrò dandan nínú Nàìjíríà. There is no doubting the fact that there is hardship in the country. Kò sáníàní, lóòótọ́ lóòótọ́ nìnira wà ní Nàìjíríà lè bí sí wà. But we are not joining any nationwide protest. Ṣùgbọ́n láéláé àwọn ò ní darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn tí wọ́n fẹ́ ṣe o, a sí láàárín wọn, a ní fara ní darapọ̀ mọ́ wọn. What we are passionate about is the realization of the Yoruba Nation. Ohun tó kan àwa tó sì jẹ wá lógún jù ó ní báwo làwọn ó ti gba Yorùbá Nation ká kúrò láàárín Nàìjíríà, àríra wa bí ara wọn mọ́. We have been in this struggle since the regime of former President Muhammadu Buhari, and we will not give up on our struggle for the Yorùbá Nation. Ṣé ẹ fẹ́ gbọ́? Orí Tinubu kọ́ láti bẹ̀rẹ̀ o, a ti wà lórí ẹ̀ látàyè ìgbà tí Buhari ti wà ní ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. A sì ní gbẹ́nu kó ń bẹ̀ láyé Tinubu yìí títí tí ọwọ́ wa tí ó fi bèkú dà, tá fi bèrè ikú tó pa bàbá tó bí wa lọ́mọ. If I should come out to protest, it can only be on our struggle for Yorùbá Nation and nothing more. Tẹ́ ẹ bá fi rémi Sunday Adéyẹmọ níta o, tàbá ọmọlẹ́yìn mi pé wọ́n ṣèwọ́de kankan, yóò jẹ́ torí pé Yorùbá Nation ni o, kì í ṣe torí nǹkan míì. Commenting on the current trial of some Yoruba Nation agitators arrested after the invasion of the Oyo State Government Secretariat in Ibadan on April 13th, Igboho said those before the court over the invasions must face the consequence of their action. Wọ́n wá bí Ìgbòho léèrè wípé kí ló rí sí lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn àwọn ọmọ onídìrí òpùrọ́, kí ló rí sọ̀rọ̀ wọn? Ìgbòho níṣẹ́ àwọn tí wọ́n lọ daya àwọn tí wọ́n ṣiṣẹ́ ní iléeṣẹ́ gómìnà ní secretariat ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní April 13, Ìgbòho ní kò sí tó kàn òun pẹ̀lú wọn o. Ìka tó bá ṣẹ̀ òní kọ́ bá gé. Tí wọ́n bá ti ṣẹ̀jọba, ó di dandan kí wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn lọ́dọ̀ ìjọba, nítorí pé wọ́n ò sí nínú group wa, àwa ò mọ̀ wọ́n rí o. If it is important to recall that we condemned their violent invasions of the Oyo State Government Secretariat immediately it occurred because we are never in support of violence and unconstitutional means in any disguise. Ẹ̀yin náà rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn arábí tí wọ́n ti lọ gba secretariat ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ láti fohùn lóde wípé totally ní gbogbo ọ̀nà ló fi jẹ́ pé àwa kọ ìwà tí wọ́n wù yìí o. Àwọn ò kì í ṣonípàlè, a kì í sì í ṣoníjàgídíjàgan. Ohun táwa ń béèrè fún, àwọn ó béèrè lọ́nà ẹ̀tọ́ ni, a ní fi jàgídíjàgan béèrè. A sì lára wọn o, a sì fi ọwọ́ sí ìwà jàgídíjàgan tí wọ́n wù yìí. The so-called Yoruba Nation agitators arrested over the invasions of Oyo State Government Secretariat are not members of our organization, and we are in the Yoruba Nation movement We in the Yoruba Nation movement did not support their action. Ẹ jẹ́ kí n sọ fún yín o, àwọn tẹ́ ẹ rí tí wọ́n kò ní tí wọ́n láwọn ń ṣe Yorùbá Nation, láyéláyé wọn ò sí lára wa o. Àwa ò mọ̀ wọ́n rí, àjọ jẹ́ kan náà, a sì fọwọ́ sí ohun tí wọ́n ṣe, a fọwọ́ sí rárá o. Kò sì sẹ́lẹ̀ tó kọ̀ wá pẹ̀lú ìwà tí wọ́n wù. Igboho and Akintoye had in April written President Tinubu asking him to set up a team to negotiate the exit of Yoruba people from Nigeria. Wọ́n ní ní April ní Ìgbòho àti bàbá Bánjí Akíntóyè ní àwọn méjèèjì ti parapọ̀ kọ ìwé kan sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa wípé kó dá àwọn àjọ kan, kó kó wọn jọ o, láwọn wo àwọn tí wọ́n máa rí sí ìyọkúrò Yorùbá kúrò nínú Nàìjíríà. They said, wọ́n sọ pé, "We are acting for and on behalf of our 60 million Yoruba people of the Ekiti, Lagos, Ogun, Ondo, Osun and Oyo State, plus the Yoruba local government areas of Kogi and Kwara States, and plus the Itsekiri homeland of Delta State, all together constituting the Yoruba land in Nigeria, hereby most humbly place our crowning request before Your Excellency as follows." Wọ́n ní wọ́n kọ sínú ìwé náà gbà náà ní April ọdún yìí wípé ní orúkọ gbogbo 60 mílíọ̀nù Nàìjíríà, 60 mílíọ̀nù Yorùbá káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà o, àwọn Yorùbá tó wà lẹ́kìtì, Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n wà níjọba ìbílẹ̀ tí ó jẹ́ ti ilẹ̀ Yorùbá ní Kogi, Kwara, ní Kogi àti Kwara o, àti ní ìlú Ìṣẹ̀kírì ní ìpínlẹ̀ Delta. Wọ́n ní gbogbo wọn papọ̀ ní orúkọ wọn la ṣe ń kọ lẹ́tà yìí ò wípé ní abẹ́ òfin bó ti ṣe wà, àwa tí à ń jẹ́ Yorùbá a ṣetán o, a sì bẹ̀bẹ̀ wípé ìwọ Bọ́lá Ahmed Tinubu kí o gba ìbéèrè wa nípa wípé àkọ́kọ́, that the Nigerian federal government shall within the next 2 months, but not later than June 15, 2024, inform us Yoruba Self-Determination Movement that the Nigerian federal government has graciously agreed to our proposal for negotiations and that they have set up a negotiation team that will meet and have a dialogue with our Yoruba Nation negotiation team. Wípé àkọ́kọ́ béèrè wà ní pé ẹ̀yin ìjọba Nàìjíríà, wípé ẹ gbà o láàrin oṣù 2 tàbí ó wá pẹ́ tán o, ọjọ́ 15 oṣù karùn-ún, oṣù kẹfà ọdún 2024, June 15, 2024, ẹ sọ fún wa nípa wípé ẹ sọ fún àwa self-determination movement, àwa tí à ń sọ nípa ìyapalẹ̀ Yorùbá àbí ìgbòmìnira ilẹ̀ Yorùbá ní Nàìjíríà, wípé ẹ̀yin ìjọba àpapọ̀ Nàìjíríà o, ẹ ti gbà àwọn èròǹgbà wa, ẹ sì ti gbà láti bá wa dámọ̀, láti bá wa jókòó pọ̀ nípa kájọ sọ̀rọ̀ báwo ni Yorùbá ó ṣe lọ jẹ́jẹ́jẹ́ kúrò láàrin Nàìjíríà, àti wípé ẹ ti yan àwọn o tí wọ́n máa jókòó pọ̀ pẹ̀lú wa tá a mọ̀ sí negotiation team, tí wọ́n jọ jókòó pẹ̀lú àwa Yorùbá Nation agitator. That the Nigeria federal government shall invite the United Nations, African Union and the Economic Community of West African States to send observers to the negotiations meeting. Wípé ẹ̀yin ìjọba Nàìjíríà o, ẹ pè àjọ àgbáyé tá a mọ̀ sí United Nations àti àjọ ilẹ̀ Áfíríkà, African Union, àti àwọn tí wọ́n jẹ́ ti gúúsù ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Áfíríkà, ECOWAS tí a mọ̀ sí Economic Community of West African States, ẹ pè gbogbo wọn láti wá jẹ́ alábòójútó ìpàdé náà láàrin àwa àti ẹ̀yin ìjọba Nàìjíríà. It therefore promised to forward the list of its negotiation team to the government as soon as it received a message in response to its request For the negotiation. Wọ́n wá sọ pé nínú lẹ́tà náà, wọ́n fi sínú ẹ̀ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti rí ìfowó, tá a bá ti rí èsì látọ̀dọ̀ ẹ̀yin ìjọba, làwa náà ti fi àwọn orúkọ àwọn tá a fẹ́ kí wọ́n jọ jókòó bá ẹ̀yin ìjọba wa sọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ bá ti ṣe lọ jẹ́jẹ́ o, lẹ́sẹ̀kẹsẹ̀ láti forúkọ wọn ránṣẹ́. Wọ́n ní ohun tí wọ́n kọ rèé sí inú lẹ́tà tí wọ́n ti kọ́kọ́ kọ ránṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí President Bola Ahmed Tinubu. Kí n tó sọ̀rọ̀ lórí lẹ́tà kìíní àti kejì, ẹ jẹ́ ń dé ìpolówó náà. Àáfàá Ibrahim, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ọlọ́ngbẹ́bẹ̀, mò ń padà bọ̀.
Mi jọ̀wọ́ ṣíjú àánú mi.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ṣé ẹ ti gbọ́ nípa Sheikh Ibrahim Ọlọ́rungbẹ́bẹ̀mí tí ọba Ọlọ́run Allah tó ń lò, tó sì ń fi kéwù àti kálàmù ṣe gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀ nínú ayé ẹ̀dá? Sheikh Ibrahim Ọlọ́rungbẹ́bẹ̀mí mọ tinú àtòdé kéwù tó sì fi ń já ìdí ọlọ́jọ́ pípẹ́ nínú ayé gbogbo ènìyàn pẹ̀lú ètò àdúrà ọlọ́kan òjọ̀kan. Hey, ọ̀rẹ́ wa, ogun wo ló ń bọ́ fínra tó o ti gbìyànjú gbìyànjú tí ò sọ́nà àbáyọ? Ṣógun àìrọ́mọbí, àìríṣẹ́ṣe, àìrálàánú, promise and fail, àìrígbègà lẹ́nu iṣẹ́ tàbí ipò òṣèlú. Ayé wa ń gbé ẹjù sílẹ̀ bí igi eléèrà. Má dààmú mọ́, máa bọ̀ sí ọ̀dọ̀ Sheikh Ibrahim Ọlọ́rungbẹ́bẹ̀mí ní opposite Sabo Mosque, Ọ̀rẹ́ta Ìbẹ̀fún Ìjẹ̀bú, tàbí after praying ground, Agbódò Òkè Àgbò, Ìjẹ̀bú Igbó. Ẹ pè Sheikh sórí 08139026004 tàbí 07051556684 lórí WhatsApp. Kódà ẹ tún lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn lórí ímeèlì wọn, sheikibrahimọlọ́ngbẹ́bẹ̀mí309@gmail.com. Kò sí ogun àbí àìsàn tí agbára ọba Allah kò lè ká. Sheikh Ibrahim Ọlọ́ngbẹ́bẹ̀mí wípé Ọlọ́run ó gbẹ́bẹ̀ tiẹ̀ náà, yóò sì gbà ọ́ lọ́wọ́ ogun táyé fi ń sọ ọ́ lórúkọ.
Jọ̀wọ́ wá fún mi.
Ẹ káàbọ̀ padà. Ohun tó kan àwa Yorùbá jù, àwa táwa jẹ́ Yorùbá o, tá a sì nígbàgbọ́ sí wípé tí Yorùbá bá lọ, ìdádúró wa dáadáa ni ó jẹ́. Ohun tó kàn wá jù lọ́wọ́lọ́wọ́ yìí ó ní báwo láti gbòmìnira. Ìwọ̀nba àsìkò péréte tá a wà Nàìjíríà tí a ti gbòmìnira wa, òun náà la ṣe lè bá wọn dá sọ̀rọ̀ Nàìjíríà wọn. Àwọn daddy wa kan pè wá wọlé lánàá, wọ́n sọ̀rọ̀ fún mi pé, "Bàbá Gbàgede, ó fi gbogbo àwọn ní protest àbí kíní kan lẹ̀. Yorùbá Nation tí wọ́n sọ nípa ẹ̀yẹn ni kò face, ó ní kó máa bá wa sọ." Èmi náà mọ̀ bẹ́ẹ̀, ó yé mi. Ó kàn wá jẹ́ pé Yorùbá nídàlú níṣèlú, eégún ló ń gbowó ta ní àwọn ọ̀gbìn kan. Ṣé mọ̀ pé a sì wà bẹ́ẹ̀, a sì wà nù Nàìjíríà? Bí ayé ó sì ṣe rọ̀ wá lọ́rùn tá a fi lọ, òun náà ní nǹkan tí oníkálukú wa ń sọ ń pa ẹ̀ la fi sọ yẹn. Ẹ̀ nísìn, tẹ́ni tá a fi ṣaṣíwájú, tẹ́ni tá a gbé síwájú, tẹ́ni tá a sọ pé kò sọgbọ́n ẹ̀ ní. For every society there must be a leader. Ẹ wo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run wá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, Ọlọ́run fi wọ́n ṣe olórí lórí àwọn ọ̀jọ́ wọn ni. Ìjọ kan làwa yìí tá à ń béèrè fún Yorùbá Nation lánàá, àbèrè níjẹta, àbèrè kí ló dé tó jẹ́ pàṣẹ wà ń bẹ̀rẹ̀? Fúlàní ló fà á. Ọ̀dọ́ mo ti ń sọ ìṣẹ́, mo ti ṣe ń sọ yìí, àwọn ọmọ Yorùbá kan sì lè kú lé Fúlàní lórí. Practical example mo fojú mi rí láìpẹ́ yìí, láìpẹ́ yìí, láìpẹ́ yìí. Kódà tọ̀hún fọ̀rọ̀ ó ju ọ̀rọ̀ sí mi, mo kàn wo, mo kàn rẹ́rìn torí pé kò tí ì kàn án, torí mò ń wò lágbègbè mi pé kò ì kàn ẹ́ ló fà á. Níjọba jí ẹbí ẹ̀ kan gbé, tó mọ bóun ṣe rí owó fi gbà wọ́n lẹ̀, tàbí tí wọ́n gbowó tán tún pa ojú àlà. Kò sí nǹkan tó ń ṣàwọn ẹni. Ẹ máa ṣọ́ most of àwọn tí wọ́n gbé north, tí wọ́n gbà ní àwọn Fúlàní, wọn ò lè ráìdá táwọn Fúlàní ìṣe lọ́wọ́lọ́wọ́, wọn ò lè rí láìdá. Kódà wọ́n á tún máa sọ fún yín pé yín tẹ́ ń sọ̀rọ̀ pé ẹ bẹ̀rù Ọlọ́run o. Wọ́n á tún máa sọ fún yín bẹ́ẹ̀ pé ẹ bẹ̀rù Ọlọ́run, ṣé Yorùbá náà ń ṣe bẹ́ẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run o, ṣé Yorùbá náà kì í ṣe bẹ́ẹ̀?
Wọn ò ní ráburú nínú nǹkan tí Fúlàní ṣe. Ìyẹn dẹ̀ ló yẹ kó kan àwa Yorùbá jù. Lẹ́sìn fìrí, ẹ máa wo tán bá máa conduct referendum yẹn, ẹ máa wo tó máa ṣẹlẹ̀. Ẹ rí àwọn prominent Yorùbá táàrò, ẹ rí wọn tí wọ́n máa ṣe no. I'm telling you the real fact. Kódà kí Fúlàní bọ́ síbẹ̀ lọ́la kó di president, ẹ rí àwọn ọmọ Yorùbá tí wọ́n máa jubilate that Fulani has come back. Why? Torí pé wọ́n ti wọ́n bí wọ́n wọ́n ń sọmọ náà tí wọ́n ń sọmọ Fúlàní. Kódà òbí wọn, ìyá wọn, bàbá wọn kọ́ Yorùbá náà máa ti wá bọ́, torí pé wọ́n ní relationship pẹ̀lú Fúlàní, wọ́n ti gbé bẹ̀, wọ́n jọ jọ́rẹ̀ẹ́, wọ́n jọ jẹ, wọ́n jọ mú, wọn ní ráburú ní ti Fúlàní ṣe. Instead kan sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà gan-an máa mú lọ́tà. At least bí ẹni mẹ́ta mẹ́rin ti kan èmi tí Fúlàní ti gbé, tówó ti bọ́ lọ́wọ́ tèmi sọ ransom tèmi ti mọ̀. Ọmọ kan là ń gbowó fún yìí, ọmọ tá a gbowó fún jọ yẹn, ṣé mi ò mọ tójú mi rí? Wọ́n bà mí lórúkọ jẹ́ dánwò pàápàá torí ẹ̀. Inú mi á wá dùn sí Fúlàní tó ṣe bẹ́ẹ̀, tí wọn ọ̀dẹ̀ tó release ọmọ yẹn náà pẹ̀lú 100 million, pẹ̀lú gbogbo tó ń gbà yẹn. Inú mi á wá dùn. Kódà kí ní Fúlàní lọ́rẹ̀ tẹ́lẹ̀, máa dọ̀tá ẹ̀. Believe you me sincerely, because n tí ìran yẹn ń ṣe yẹn kì í ṣe tó dáa. Mo máa sọ ní gbogbo ìgbà pé ewúrẹ́ ò sọ pé òun ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ pé ìyá àwọn òbí dúdú. Yorùbá kì í ṣe oníjàgídíjàgan, Yorùbá kì í ṣe ẹni tó máa against ìran kan. Gbogbo ìran làwa máa ń kó mọ́ra. Bá a ti ṣe dá wa nìyẹn, bá a ti ṣe dá Yorùbá ni. Ṣé bóun rèé, ẹbí Yíbò léèrè pé ṣé bí ọkàn ẹ̀ ṣe balẹ̀ nílẹ̀ Yorùbá lọ́kàn ẹ̀ ṣe balẹ̀ ńlu wọn? Láéláé, kò possible. Bọ́kàn wọn ṣe balẹ̀ nílẹ̀ Yorùbá, ọkàn wọn ò balẹ̀ bẹ́ẹ̀ nílùú wọn. Ìwọ̀nba àwọn northerners tó wà bíbáyìí, ẹ lọ bí wọn pé sọ́kàn wọn balẹ̀ nílùú wọn tó bọ́kàn wọn ṣe balẹ̀ nílẹ̀ Yorùbá? Láéláé. Kẹ́ ẹ lè mọ̀ páwa Yorùbá a wà so peaceful. Àwọn àtọ̀húnrìnwá náà ló fẹ́ dalẹ̀ Yorùbá rú. Bí Yorùbá bá sọ pé òun ò ṣe mọ́, ó ti tó. Kí ni bí di inú ẹ̀? They will stigmatize you. Wọ́n á rí ẹ bí wèrè tó ń dà lúrú. Ó ní Ìgbòho sọ yìí tó kan àwa lọ́wọ́lọ́wọ́ yìí, ó kọjá ẹnìkan ní ẹjọ́ tó wà wájú Ọlọ́run, ó kọjá mọ́làgbẹ́dìyẹ. Tó kàn wá, tó kàn àwa Yorùbá, ó kọjá pẹpẹsẹ kan. Ebi ń pa wá, ebi ò ṣe ń pa wá Nàìjíríà. Bébí bá dẹ̀ ń pa wá, Ọlọ́run á mú dáadáa wá. Èmi gan against in totality. Kíjọba kan dé, kí ebi yẹn continue, kán wá solution sí ni, kán wá solution sí within very short, the shortest period of time, kán bá wá solution sí ibi tó ń pa wá. Yes, tó bá ṣe protest, protest is meant for the citizen to convey their grievance to the government. That is the meaning of protest. It's a means of conveying their protest and their grievance to the government of the day, if it is peaceful protest. But tó bá ti lọ ní another motive nínú, ó ti yàtọ̀ sí ntàwa Yorùbá gbé dání. Ntàwa Yorùbá gbé dání kì í ṣe láti change ìjọba bẹ́ẹ̀, láti kúrò lábẹ́ ìjọba yẹn ni làwa Yorùbá gbé dání. Two different ball games ni. Àwọn kan tó kún àwọn ò ní pé they want to remain in Nigeria, but they want to change the government because they want to rule at all cost. They want to continue ruling, kọ́ lè máa fi oppress àwa tá a kù. Ìrònú Fúlàní láyé nìyẹn. That is why tó fi ní wọ́n lára pé tribe mi rule àwọn. They find it very difficult to comprehend. Bẹ́ẹ̀ tí yẹn kọ́ ní nǹkan táwa Yorùbá dúró fún, pàápàá jùlọ àwa Yorùbá ọmọ aládé, àwa tá a sọ pé we are going. In tó kọ́ àwa táwa dúró fún, Òun ni exit, totally, total exit. Tán bá wá bí wá pé exit tẹ̀sẹ̀ pariwo náà, ṣé ẹ lè dádúró ni? Kí lẹ fẹ́ máa jẹ? Níta máa jẹ pọ̀ jù, ó pọ̀ jù. Go and ask our forefathers. And the funniest part ni pé àwọn tó dàrú yìí, àwọn tó dàrú yìí, most of them enjoyed free education. Mi ìmọ̀ orúkọ máa yẹn, máa yẹn máa sọ̀rọ̀ fọ́ ní báyìí, wọ́n máa sọ interview ẹ̀ and is very bold. Máa yẹn sọ pé bóun ṣe wà yìí, ó lóun àtàwọn ọmọ who knows who làwọn jọ lọ school, àwọn ọmọ ministers, àwọn tó jẹ́ ride ló gbé wọn wá school. Ó ní kódà níjọ́ kan, ọmọ kan gbé òun, ó lóun ò jẹ́ kó gbé òun délé torí pé mud house nílé àwọn. Ó nílé amọ̀ nílé àwọn. Ó ní but because there were equal opportunity for every student, ó lóun lọ opportunity láti kàwé ní school yẹn, one of the most prestigious school in Nigeria. Ó lóun ò lu ẹsẹ̀ ta ni bàbá òun mọ̀. But lónìí sórí bẹ́ẹ̀, ẹ lọ wò lóyìnbó káàkiri, ẹ̀rọ àwọn ọmọ wọn tó ń gbádùn tó tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n ń kàwé káàkiri bẹ̀. Àwa ò lè, even the school that are here, we cannot manage them. And to top it, to crown it up, insecurity. Àwọn dẹ̀ ni wọ́n kó insecurity wọlé, àwọn Fúlàní yìí, ìjọba Buhari ni. Àwọn governors wa náà tí wọ́n wá gba security vote, they are not ready to spend it wisely, they are not ready to spend it judiciously. They are less concerned about us, they don't care about us. Kí ló wá kúkú dé tá a máa lọ? Tó bá fi jẹ́ kò sí solution ní ọ̀rọ̀ wa, then let us go. Dẹ́ẹ́jẹ́ kí n sọ kinní kan fún wa, a lot of advantages wà bẹ́ẹ̀ nínú kí Yorùbá, àwọn tó ń ṣépè fún wa ń sìn lórí pàṣọrọ̀ Yorùbá Nation, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà máa ní wọ́n sì ń bọ̀ o. Òyìnbó kan ní all human praises is always ephemeral. They sing Hosanna today, they sing crucify him tomorrow. At the same time, they may be singing crucify him today, they will surely later sing Hosanna to him tomorrow, tán bá rí i pé àwọn rí dùnú bẹ́ẹ̀. Ẹnu tó fi padégún lẹ́nìí, wọ́n á sọ fún yín pàdé ògùn lọ́la. Ẹnu tó fi sọ pàdé ògùn lẹ́nìí, wọ́n lè padà fi sọ pàdé gún lọ́la tán bá rí i pé dáadáa làwọn rí bẹ́ẹ̀. Ìgbòho tó takú ṣẹ̀rò kó gọ̀ ni? Bàbá Bánjí Akíntóyè tó ń fàgbára ẹ̀ sọ̀rọ̀, ṣẹ̀rò kó rìndìn ni? Àwọn pàápàá jùlọ rọ àwọn bàbá Akíntóyè yẹn, àwọn jẹ́ àǹfààní nínú kí Yorùbá dá dúró. Wọ́n máa àǹfààní tó wà bẹ́ẹ̀. And disadvantage the so-called regional ni pé ẹ wo tó ṣẹlẹ̀, tó bá jẹ́ pé a dá dúró completely gbà yẹn ni, gbogbo asset tí Awólọ́wọ̀ kó jọ kò ní di ti federal lẹ́nìí, ilẹ̀ Yorùbá náà ló sì máa wà. Cocoa House belongs to Nigeria now. Nigeria wire cable, ṣé Nigeria wire cable ló ń jẹ́ tẹ́lẹ̀? Gbogbo ẹ̀ Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà ni wọ́n fi sí lẹ́yìn sí, whereas owó Yorùbá náà fi ṣe gbogbo ẹ̀. Oòduà Group ló ní àìmọye àìmọye cement factories tí Yorùbá ní, àìmọye àìmọye University of Ibadan, UCH rather, ṣé wọ́n á claim ẹ̀? Gbogbo ẹ̀ ti di ti federal. Gbogbo tó níbẹ̀ wọn kò lọ federal ni. Ṣé tó bá di pé nation yẹn wá dé tí Yorùbá dá wà, gbogbo ọgbà ẹ̀ la máa reclaim? Sáwọn náà ní ni? Àwọn kan náà ní Nàìjíríà kan ló ní. Tí Yorùbá bá ti lè di nation, ó ní right láti béèrè àwọn nǹkan yẹn padà, because those assets belongs to Nigeria, belongs to Yorùbá land. Even the so-called NTA television station, Yorùbá ni. Nàìjíríà claim ẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Bó bá dọ̀la kan tó àbúṣe gàdà, because tí Nàìjíríà bá ti di nation, ó ní àǹfààní sí asset ara títí ẹ̀. Tí Yorùbá bá ti di nation rádà, Yorùbá ní ó láǹfààní, ó ní right láti béèrè fún ẹ̀tọ́ títí ẹ̀. Tó bá ṣọ́ra, Nigeria embassy tó wà UK, Yorùbá claim ẹ̀ because àwa la ní. Awólọ́wọ̀ ló fowó Yorùbá rà á. Ọlọ́run á má jẹ́ ká lè dá dúró lóòótọ́ o. Ìgbádùn yẹn á ti pọ̀ jù.
Ọlọ́run á jẹ́ kó bá gbogbo wa ìláyé. Kò ṣeé sọ. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà 70, 80, tẹ́ ẹ dọ́ ẹ lò gbàgbà yẹn, ẹgbẹ́ yìí náà mọ advantage tẹ́ ẹ rí. Àwa sì bá ralẹ̀ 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 bíi kéèyàn jẹun tán kán má la abọ́. Àwa sì bá ètò èèyàn lè lànà abọ́ yẹn gbà táwa bẹ̀rẹ̀ léwe. Ẹ̀yin tẹ́yìn jẹ mùdùmùdù gangan, ẹ mọ tẹ́ ẹ jẹ. Irú dream yẹn lèmi ní, irú dream yẹn ní Yorùbá ní, irú dream yẹn la fẹ́ tá à ní máa rìn tẹ́rù máa bà wá mọ́. Èèyàn mi kan lọ sí Àbújá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Owó tó yẹ kó fi lọ kó fi bọ̀ kó tó ra nǹkan lọ́nà ló fi wọ plane return ticket tó yẹ kó fi lọ kó fi bọ̀. Kí ló kàn pẹ̀lú plane pàfẹ́ lọ Àbújá? Àbújá ti máa gbéra gbà kan láago 9 alẹ́, tó jẹ́ gbalẹ̀ bá máa mọ́ báyà láwa kí bá rú àti dé Àbújá tí ò ní sí wàhálà kankan. All of a sudden, Fúlàní débẹ̀ ọkàn da gbogbo ẹ̀rú ni. Àbújá wá di bí ó máa wọ mọ́tò gbà tán ṣe pé fún mi. Bó o bá lọ lè má dé. Ṣérù yẹn la fẹ́ máa jókòó tì? Àti ẹ̀gbọ́n pàbújá la lọ. Ìlú wa ń kọ́lẹ̀ Yorùbá ń kọ́. Tààràtà wa bá wa tó tún ní ká kúnlẹ̀ nílẹ̀ bàbá wa. Bí ò bá sí solution, Yorùbá ní bápá ò bá ṣe ká, bápá ò bá ṣe ṣán, àáká lórí ni. Ìtí Ìgbòho náà sọ nìyẹn pé we stand on Yorùbá nation, we stand, no going back. Ó possible o, ó possible o, kó jẹ́ pé achievement yẹn lè má yà bá a ṣe sáré rò, but we shall surely achieve it. Lágbára Ọlọ́run, a máa achieve ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, káà náà dẹ̀ máa ṣàdúrà. Iṣẹ́ tí Ìgbòho rán sí wa rèé tó ní ká jẹ́. Ẹlẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n tún fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi dá sí ọ̀rọ̀ ìyá Joshua. Ẹ ṣé gan gan gan, mo dúpẹ́. Lágbára Ọlọ́run, àti ra páànù yẹn, ẹ àti ra páànù. Mo mọ̀ pé owó ceiling náà pé àti ceiling àti páànù, 2.5 million la need lọ́wọ́lọ́wọ́ ìṣá. Ẹ jẹ́ ká round ẹ̀ off, kúnkùn rírẹ́ everything, láàrin 6 million àparí ẹ̀. Ẹkún tóbìnrin yìí sun yìí, ó ń mu èmi kọ́ lọ sọ́dẹ̀rìn. Ó dẹ̀ ti sọ́dẹ̀rìn díẹ̀díẹ̀ fún, ó ti sọ́dẹ̀rìn torí pé the last time she came, I saw her smiling, even not smiling, laughing for the first time, for the first time. Ilé yẹn tó ti wá yàtọ̀ sí bó ṣe wà ń sìn. Wọ́n kàn láàárọ̀ yìí, mo record díẹ̀, mo send ẹ̀ sí. Ó ń ṣàdúà ní tẹ́rín tẹ́rín ló fi ń ṣàdúà. Ẹ̀yin tẹ́ ẹ wá sọ ẹkún obìnrin ìdẹ́rìn, ẹ̀yin tó lọ ń lò sábàbí, wọn ò ní sunkún lé yín láéláé. Ẹkún ò ní tọ́ sí yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ sọ ẹkún tó ń sun yìí, tẹ́ ẹ sọ́dẹ̀rín mọ́ lọ́wọ́, tó lọ ń lò sábàbí, ní agbára Ọlọ́run, báyé bá sì ń jáyé, àtẹ̀yìn àtìrandéran yín, wọn ní sunkún lé yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ torí pé ẹni bá ọkùnrin tó sun tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ jẹ́ ká kí o. Àwọn èèyàn gbìyànjú o, wàláhì, àwọn èèyàn gbìyànjú, àwọn èèyàn gbìyànjú. Bẹ́ẹ̀ dẹ̀ lára àwọn kan tó jẹ́ pé ìdí kó bàjẹ́ ni wọ́n wà, á rí ibi tí ó bá dé ni wọ́n dúró sí. Ọlọ́run á padà dojú tì yín torí pé ibi tó dáa làwa máa bá dé. Inshallah, a máa parí ilé yẹn lágbára Ọlọ́run, lọ́lá Ọlọ́run, lọ́lá tọ́lọ́run fi jọ́ Ọlọ́run. Á parí ilé yẹn lágbára Ọlọ́run, a máa parí ẹ̀ láìpẹ́ láìpẹ́ láìpẹ́. 6 million péré ló kù ká fi parí gbogbo ẹ̀. Ọ̀dọ́ ní ti Nàìjíríà ń sọ yìí, 6 million péré o, kò kéré o. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lágbára ẹ̀gbọ́n ẹ̀yìn tí Ọlọ́run á lo ògbọ̀n ẹ̀yìn tẹ̀ ń wò mí ní sábàbí. Ẹ ṣé oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ̀n ẹ̀yìn tẹ̀ bá ògbó iná la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrò, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta lèmi jẹ́, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún.
Tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.